Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ jẹ́ ká tún máa kíra wa wípé a kú oṣù tuntun, happy new month, alihamdulilayi rabbi alamin, wípé a tún rí oṣù tuntun, oṣù kẹjọ nínú ọdún 2025. A kí gbogbo yín wípé ọ̀pọ̀ orí rẹ̀ la ṣe lókè erùpẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi la ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná níjọ tèní o, tèní ò níjọ tàná, torí àtúntò kó wọn dé lọ́tùnlọ́tùn la fẹ́ fi wọ́n ṣe nínú oṣù tuntun ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ejò ọdún ní mí kì í ṣàìmọ̀ fólókó ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ bá wọ ẹ̀gbẹ́ mi, ẹ mọ̀ wípé ẹnìkan kì í dúró ní méjì méjì, ẹnu ọlọ́fà láti ń gbọ́mọta.
Mo kí wa pé a kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò àti gbogbo ibi tẹ̀tí láǹfààní láti máa gbọ́ wa. Mo sì tún kí wa pé a kú ọ̀la Jímọ̀ òní, a sì tún kú oṣù tuntun. Mo ní a máa ṣe ọ̀pọ̀ rẹ̀ láṣẹ Èdùà. Orúkọ mi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀.
Ojúmọ́ Aláyọ̀ lẹ́tọ̀, ètò ní Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ bá a ṣe máa ṣe wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ ṣe kíni, la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ránṣẹ́ sí gbogbo àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n lọ bu omi rin àwọn nǹkan kan láti ilé ìṣẹ́ àti òṣì kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni àwọn nǹkan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́? Ẹ gbọ́ láàárọ̀ òní.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti buwọ́ lu ìṣèjọba ọlọ́dún kan sí i fún ọ̀gá àwọn aṣọ́bodè lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ wo ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, ó ti ké gbàjarè o wípé a kò ní ilé o tá a fẹ́ kó àwọn ọmọ ológun tuntun tá a ṣẹ̀ kó wọlé sí. Kí ló bí ọ̀rọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní.
Ó yẹ kí Peter Obi máa bẹ̀bẹ̀ ni o láti ṣe kíni, láti padà sínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Èmi kọ́ ni mo sọ o, ta ló sọ? Ẹ ó láǹfààní láti gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Lẹ́yìn ọ̀pọ̀ ọdún, wọn ní kò sí ìdájọ́ òdodo fún àwọn ènìyàn tó fara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ ìwọ́de alágbára EndSARS. Wọ́n ní kò sí ìdájọ́ òdodo kan rárá. Àwọn wo ló sọ eléyìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ebonyi, wọ́n ti fi ìdí ìṣẹ̀lẹ̀ àwọn àgbẹ̀ mẹ́rin tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ náà, wọ́n ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà, wọ́n ti fi múlẹ̀. Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ìròyìn àti àwọn òmíràn láti kó dé bíbà fún yín tá a sì máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àárọ̀ òní. Ẹ má gbàgbé pé ẹ lè máa dá sí ọ̀rọ̀ yẹn ní yàjóyàjó lábẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sókè náà ká dátọ́ mi, tá a bá wá dé, àwa máa yànnàná ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ pé Bàbá Gbàgede Ìmọ̀ yóò máa gbóhùn sáfẹ́fẹ́ live, níbi tí ẹ ó ti máa láǹfààní láti máa pè wọlé, tí ẹ ó sì ti máa fi èròǹgbà yín hàn lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook àti lójú òpó ìkànnì YouTube, eléyìí tó máa wáyé ní ọjọ́ Ajé Monday, ọjọ́ 4 oṣù kẹjọ, August ọdún tí a wà yìí, ní déédéé aago 12 ọ̀sán, 12 noon. A ó máa retí yín. Ẹ kú ojú lọ́nà o. Olùkéde, BGI TV. Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀.
Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú ìròyìn náà lọ lóní sàn-án. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti apá ọ̀dọ̀ tèmi. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti buwọ́lu ìṣèjọba ọlọ́dún kan fún ọ̀gá àwọn aṣọ́bodè custom lórílẹ̀‐èdè Nàìjíríà, Bashir Adéwálé Adéníyì. Wọ́n ní Adéníyì yìí ni ó yẹ kí ìṣèjọba rẹ̀ dópin ní ọjọ́ 29 oṣù kẹjọ ọdún tí a wà yìí, tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì ti bá a fi ọdún kan kún. Àtẹ̀jáde yìí ló jẹyọ lánàá òde yìí látẹnu olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí àlàyé àti ọgbọ́n inú, Báyọ̀ Ọ̀nànúgà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà, wọ́n ní fífikún ìṣèjọba Adéníyì yìí ni ó jẹ́ ìpinnu láti gbà á láyè láti ṣe àwọn àtúnṣe eléyìí tó ń lọ lọ́wọ́ àti láti parí àwọn ìpìlẹ̀ṣẹ̀ pàtàkì lábẹ́ ìṣàkóso ààrẹ Tinubu. Ọ̀nànúgà tẹ̀síwájú, ó ní ààrẹ Tinubu mọrírì ìṣèjọba adarí Adéníyì o, tí ó sì fi ọkàn gboyà rọ̀ wípé ìgbésẹ̀ yìí ni ó máa túbọ̀ mú ìtẹ̀síwájú dé bá iléeṣẹ́ aṣọ́bodè custom lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pàápàá jùlọ lẹ́ka ìdásí ìtajà, lẹ́ka ìpawówọlé àpapọ̀ àti ètò ààbò ẹnu ìlọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Eléyìí tí mo fẹ́ fi ṣíde ní àárọ̀ òní ló wá láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí gbogbo àwọn gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti fi àná òde yìí ké sí gbogbo àwọn gómìnà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ mú ìgbé ayé ìrọ̀rùn àwọn ará ìlú, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ mú lókùnkúndùn, ẹ ṣe ohun ìbádòwòpọ̀ sí àwọn àgbègbè tí wọn kò tí ì lajú dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà nípa ti iná mọ̀nàmọ́ná, ètò ọ̀gbìn àti àwọn àkànṣe iṣẹ́ ìdàgbàsókè tó fi mọ́ lílé ìṣẹ́ àti òṣì wọ̀gbẹ́ ní àwọn agbègbè kan tí wọn kò tí ì ní ìdàgbàsókè. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí wọ́n tẹ́ pẹpẹ nǹkan bí ìdàgbàsókè, ètò ìdàgbàsókè sí iwájú rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé, Abubakar Bagudu, ní àná òde yìí. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí yín, ẹ jẹ́ ká ṣe àyípadà ọ̀tun sí àwọn ènìyàn tí wọ́n wà ní agbègbè tí kò tí ì lajú dáadáa. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe sọ di mímọ̀ sí iwájú wípé ètò ọrọ̀ ajé wa ó ti ń ṣiṣẹ́, a sì ti wà lójú ọ̀nà àṣeyọrí, ó wá kù sọ́wọ́ wa láti mú ọ̀rọ̀ ìdàgbàsókè àwọn agbègbè wọ̀nyí lókùnkúndùn. Ẹ má jẹ́ kí wọ́n fi nǹkan burúkú rántí wa, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn èèyàn tó yẹ láti lè jẹ́ kí àwọn èèyàn jẹ àǹfààní ìṣèjọba yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wa sọ di mímọ̀ wípé ẹ̀yin gómìnà, ọ̀rọ̀ kan yóò ẹ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti máa mú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà lọ sí iwájú káàkiri àwọn agbègbè tó kù díẹ̀ káàtó fún nípa ti ìdàgbàsókè. Ẹ gbárùkù ti ọ̀rọ̀ ètò ọ̀gbìn, ètò ààbò àti àwọn nǹkan bíi ètò ẹ̀kọ́ ní àwọn agbègbè wọ̀nyí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ ọ̀n ránṣẹ́ sí àwọn gómìnà wípé ẹ fi ipò yín, ẹ jẹ́ ká fi mú ìdàgbàsókè bá àwọn agbègbè tó kù díẹ̀ káàtó fún nípa ti ìdàgbàsókè. Inú ìwé ìròyìn Punch ni ọ̀rọ̀ yẹn ti jáde ní àárọ̀ òní.
Ẹnìkan tó ti gbà kan rí jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lórí ìlànà òfin, Jacob Mark, ló ti sọ pé olùdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ti ọdún 2027, iyún Peter Obi, ó ní ó yẹ kí ó máa bẹ̀bẹ̀ ni o láti ṣe kíni, ó ní láti padà sínú ẹgbẹ́ òṣèlú PDP ni o. Gẹ́gẹ́ bí Jacob Mark ṣe sọ, ó ní ẹgbẹ́ òṣèlú náà ni ó ní àwọn alága eléyìí tó dúró re, eléyìí tí wọ́n jẹ́ 37 níye, yàtọ̀ sí àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn tó jẹ́ wípé alága àpapọ̀ kan ṣoṣo ni wọ́n ní o, àti àwọn aláṣẹ ní gbogbo ìjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ó ṣàpèjúwe ẹgbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí irinṣẹ́ ńlá tó yẹ kí àwọn olóṣèlú mìíràn kí wọ́n máa sá sábẹ̀rẹ̀, kí wọ́n máa tap tap tap.
Ní abẹ́ rẹ̀ ni o. Ẹ má gbàgbé wípé Peter Obi yìí ni ó ti fìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra, tí ó sì kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP látàrí ìdìbò gbogbogbò eléyìí tó wáyé ní ọdún 2023, nígbà tí ó hàn sí pé ẹgbẹ́ òṣèlú náà kò ní fóun láǹfààní o láti gbégbá ìdìbò nínú ẹgbẹ́ òṣèlú náà. Lẹ́yìn ìgbà náà ni ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Labour. Níbẹ̀ ni ó ti díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ó sì gbé ipò kẹta. Jacob Mark ní lákọ̀ọ́kọ́ òun kò rò pé ẹnikẹ́ni kùnà o láti ti Peter Obi lẹ́yìn o láti díje dupò nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ọdún 2023. Ó ní Peter Obi fún ara rẹ̀ gan ló kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà. Ó tẹ̀síwájú, ó ní kódà gan àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà ni wọ́n ti wá padà wá báyìí o. Níbẹ̀ náà láti rí gómìnà tẹ́lẹ̀ ti ìpínlẹ̀ Jigawa, gómìnà tẹ́lẹ̀ ti ìpínlẹ̀ Niger àti àwọn mìíràn. Ọ̀kan lára àwọn olùdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP, iyún Jerry Gana, òun náà sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ lánàá òde yìí. Ó ní òun fẹ́ kí Peter Obi, ó lóun fẹ́ kó padà sínú ẹgbẹ́ òṣèlú PDP o. Ó ní ó ṣeé ṣe kó jẹ́ wípé ibẹ̀ náà ló ti máa jáwé olúborí o fún ipò ààrẹ lè tó ń bọ̀ ní ọdún 2027. Lákòótán, Jacob Mark wá ní a lè fipá mú ẹṣin lọ sódò ni o, ṣùgbọ́n a kò lè fipá mú ẹṣin, a kò lè fipá fún ẹṣin lómi o. Ó ní bóyá Peter Obi máa padà sínú ẹgbẹ́ òṣèlú PDP àbí kò ní padà, ó ní ìpinnu ara ẹni ni o. Ẹ wo ọ̀rọ̀ tó sọ, ó pọ̀ gidigidi gan. Ẹ lọ gba balance rẹ̀ nínú ìwé ìròyìn Daily Post.
Láti bẹ̀, ẹ jẹ́ kí n wá sínú ìwé ìròyìn kan tí wọ́n pè ní Platform Times. Kí ló ń ṣẹlẹ̀ nínú ìwé ìròyìn yìí? Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Olúfẹ́mi Olúyèdè, ló mà ti ké gbàjarè wípé ẹ wò ó, iléeṣẹ́ ológun wọn kò ní ibi tí wọ́n lè pè ní ilé ìgbé fún àwọn ọmọ ológun tuntun tí wọ́n lọ bí 13,000 tí wọ́n fẹ́ gbà wọlé nínú ọdún yìí. Olúyèdè, ẹni tó sọ ilé ìdí mímọ̀ ní ìlú Àbújá lánàá lásìkò tó ń ṣe àbẹ̀wò sí àwọn ìgbìmọ̀ kan láti ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n rí sí ọ̀rọ̀ àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti mẹ́nuba ìṣòro tí àwọn ń kojú ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹ ò ṣe fún wa tó nípa ti ètò ìṣúná àti àwọn owó tẹ fi ránṣẹ́ sí wa láti ṣe àmúlò. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ wípé owó yìí kò tó láti gbọ́ bùkátà ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ sí iwájú, wá pagi ìkìlọ̀ wípé ẹ wò ó, tí eléyìí bá ń lọ, tá a bá ní ilé ìgbé fún àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà, ó máa dàbí ìdúnkokò ní o sí ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní lọ́dún yìí lásán, àwọn ọmọ ológun bíi 13 ni àwọn retí kí wọ́n gbórí wọlé o, a sì níbi tá a kó wọn sí. Olúyèdè wá sọ di mímọ̀ sí iwájú ní pé ẹ wò ó, àwọn èyí tó wà nílẹ̀ gan a sì ń mánéjì rẹ̀ ní kò tí ì tó wa. Èyí tí a tún wá rí lọ́dún yìí pé a fẹ́ ṣe ìgbaniwọlé fún àwọn ọmọ ológun tí wọ́n pọ̀ níye dáadáa, báwo la ṣe fẹ́ ṣe é? Eléyìí ló jẹ́ kí Olúyèdè wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ̀yin gangan tí ẹ jẹ́ ìgbìmọ̀ láti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórí ọ̀rọ̀ àwọn ọmọ ológun, ẹ̀yin gangan la ní bá sọ̀rọ̀ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ ẹnu sí alága ìgbìmọ̀ yìí, Abdulaziz Yar'Adua, wípé gbogbo nǹkan tẹ bá lè ṣe fún wa, òun ní kẹjọ kẹ ṣe fún wa o. Ilé ìgbé àti àwọn nǹkan mìíràn tá a fi máa tọ́ ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ kó jẹ yín lógún o, ẹ jẹ́ kí ẹ ó wà ní ìkàlẹ̀. Yar'Adua yìí wá sọ di mímọ̀, ó ní ẹ wò ó, àti ṣàbẹ̀wò sí gbogbo ibi tó yẹ ká ṣe àbẹ̀wò sí, Borno, Katsina, Sokoto, Kebbi, ìpínlẹ̀ Èkó, a sì ti rí gbogbo àwọn nǹkan tẹ́ mẹ́nubà yìí. Àwọn máa gbìyànjú láti túbọ̀ fún yín ní owó sí i láti lè ṣe àgbékalẹ̀ gbogbo ohun tí ẹ fẹ́ yìí. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn Olúyèdè pariwo sókè o, kò sí ilé ìgbé fún àwọn ọmọ ológun 13 tí wọn yóò máa darapọ̀ mọ́ wa nínú ọdún tí a wà yìí. Ẹ lọ sínú ìwé ìròyìn Platform Times, ẹ rí lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ jẹ́ kí n sáré dé ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì, wọ́n ti fi ìdí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn àgbẹ̀ mẹ́rin tí wọ́n jí gbé múlẹ̀ o ní agbègbè Akoa ní ìjọba ìbílẹ̀ Afikpo nípínlẹ̀ Ẹ̀bọ̀nyì. Wọ́n ní àwọn àgbẹ̀ náà ni wọ́n jí gbé o ní Ọjọ́bọ̀, ọjọ́ 24 Oṣù keje ọdún tí a wà yìí, lásìkò ìgbà tí wọ́n wà ní oko wọn. Wọ́n ní àwọn tó ṣiṣẹ́ láabi yìí ní àwọn kò tí ì mọ̀ o. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá Joshua Ukandu ó sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ti ìjọba ìbílẹ̀ Afikpo náà ni wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o ní Ọjọ́bọ̀. Ó ní nígbà tí òun pe ọ̀gá ọlọ́pàá láti fi ìdí àlàyé náà múlẹ̀, ó ní ọ̀gá ọlọ́pàá náà sọ fóun pé àwọn ti lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ o láti ṣe ìwádìí ohun tó ṣẹlẹ̀ àti láti mọ díẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá náà ti wá bẹ̀rẹ̀ ìwádìí o, wọ́n sì ti gbé ìgbésẹ̀ láti gba àwọn àgbẹ̀ náà kalẹ̀ o látàrí fífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn adarí agbègbè náà àti àwọn adarí ìbílẹ̀ láti mọ ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn àgbẹ̀ yìí. Lákòótán, wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá náà wọ́n máa ṣí aṣọ lójú eégún o lẹ́yìn tí wọ́n bá parí ìwádìí wọn lórí ìṣẹ̀lẹ̀ náà. Inú ìwé ìròyìn The Punch lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ jẹ́ kí n tún lọ sí ibi ìṣẹ̀lẹ̀ kan èyí tí a ò ní gbàgbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìwọ́de EndSARS èyí tí ó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún mélòó kan sẹ́yìn. Àjọ tí ń ṣe bẹ́ẹ̀ tí ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀-èdè àgbáńláyé, Amnesty, àwọn ni wọ́n mà ti ké gbàjarè sókè wípé kò mà sí ìdájọ́ òdodo fún àwọn ènìyàn tí wọ́n fi ara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ ìwọ́de End Bad Governance, ìyẹn yàtọ̀ sí ti EndSARS ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà náà. Wọ́n ní bí ẹ kò bá gbàgbé, ìwọ́de End Bad Governance, ìjọba tí ò dá ẹ fi òpin sí, tó wáyé láti ọjọ́ 1 oṣù kẹjọ sí ọjọ́ 10 oṣù kẹjọ ọdún 2024 káàkiri àwọn apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni kò tíì sí ìdájọ́ òdodo lórí ohun tí àwọn ẹ̀ṣọ́ ààbò ṣe fún àwọn ará bíyì. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lánàá láti sàmì sí ayẹyẹ ọdún kan tí ìṣẹ̀lẹ̀ náà wáyé ni wọ́n fi sọ dímọ̀ pé àwọn ará bíi ní tòótọ́ wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí ìnira ìṣèjọba tó kù díẹ̀ káàtó fún àti àwọn nǹkan mìíràn tí wọ́n kojú lẹ́ka ti ètò ààbò. Eléyìí ló yọrí sí ìwọ́de wọn, ṣùgbọ́n kàkà kí ìjọba dá wọn lóhùn, ìbọn ni wọ́n kan sí wọn. Ẹ wò ó, wọ́n ṣekú pa ọ̀pọ̀ àwọn ènìyàn, ó kéré tán 24, tí ọ̀pọ̀ ènìyàn sì fi ara pa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé nípínlẹ̀ Kano, Jigawa, Katsina, Borno, Niger àti ìpínlẹ̀ Kaduna ni àwọn kinní yìí ti wáyé. Ẹgbẹ́ yìí wá tún ṣe bẹ́ẹ̀, wọ́n fi ohùn léde o wípé kódà àwọn tí wọ́n jẹ́ ọmọ kéékèèké tí wọ́n kó lọ sí ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n kọ̀ kó wọn síbẹ̀, ni wọ́n fìyà jẹ wọ́n, ibi pa wọ́n kó tó di wípé ó dà pé wọ́n fi wọ́n sílẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí o, a ò tí ì rí ìdájọ́ òdodo lórí ìwọ́de ẹ fi òpin sí ìṣèjọba tí ò dára, End Bad Governance ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àgbáyé kan ni wọ́n ń ké gbàjarè yìí síta o. Ìjọba ó yá, ẹ tètè ṣe ohun tó tọ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹ fẹ́ kà á lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀bà níbẹ̀. Láti bẹ̀rẹ̀ lágbà lọ sí òkè lọ́hùn-ún. Tá a bá wá dé, àwa máa ṣe bẹ́ẹ̀ jọ̀nàná àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Má gbàgbé pé lè máa fi àtẹ̀ránṣẹ́ yín ránṣẹ́ sí ọ̀dọ̀ wa lápá bí. Ẹ jẹ́ ká lọ sókè náà, bá bá dé, àwa máa túṣu désàlẹ̀ kòkò. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ pé ibi tá a dé dùn yìí láti máa gbé àwọn ọ̀rọ̀ yẹn wò lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin náà sì lè fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn èyí tí mo kọ́kọ́ mú wá sí etí ìgbọ̀nyín tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ sí àwọn gómìnà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n gbìyànjú kí wọ́n ṣe àwọn ohun ìbádòwòpọ̀, investment, sí àwọn agbègbè tó kù díẹ̀ káàtó fún tí wọ́n ń Kò tí ì lajú dáadáa nípa ti ètò iná mọ̀nàmọ́ná, ètò ọ̀gbìn, gbígbógun ti ìṣòro ètò ààbò. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n rí eléyìí sọ tẹ́ bá bí mi, nítorí wípé ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n wà ní agbègbè tá à ń sọ̀rọ̀ yìí, wọn kò tí ì rí ìdàgbàsókè ìlà ọ̀làjú dáadáa lápò ọ̀dọ̀ tiwọn. Ọ̀dọ̀ àwọn gómìnà yìí ló sì kù sí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, mo lérò wípé èyí tẹ́ sọ yìí, àwọn gómìnà yìí á gbọ́, wọ́n á sì ṣe àtúnṣe lórí ìgbésẹ̀ yìí. Bí wọ́n bá ṣe rí lójú ìwòye tí náà, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó mẹ́nu bà ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu bákan náà, kí ni wọ́n sọ ní apá abẹ́yẹn?
Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti fi ọdún kan kún ìṣèjọba ti ọ̀gá àwọn aṣọ́bodè lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé ó yẹ kó kúrò ní ọjọ́ 31 oṣù kẹjọ, ẹ̀yìn oṣù tí a wà tá a ṣẹ̀ wọnú rẹ̀ yìí. Wọ́n ló yẹ kó kúrò lẹ́nu, ló yẹ kó lọ fẹ̀yìntì. Wọ́n ní ṣùgbọ́n ààrẹ wa ti wá ṣe kí ni, wọ́n ti wá fi ọdún kan kún sí pé wọ́n tún lo ọdún kan sí lórí ipò náà.
Ìgbésẹ̀ tó dáa rèé tẹ́ bá bi mí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbé, torí pé ọ̀pọ̀ ìgbà la máa ń fẹ́ àtúnṣe nípa ti àwọn irúfẹ́ iṣẹ́ báyìí. Wọ́n dẹ̀ ti ṣe, àti pé wọ́n ṣe ìkan láàárín ọ̀sẹ̀ yìí tí wọ́n tún yan ọmọ Yorùbá kan sí ipò ti ọ̀gá àgbà iléeṣẹ́ panápaná lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo wọn ni wọ́n wà ní ẹ̀ka ti ètò ọ̀rọ̀ abẹ́lé interior, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ṣùgbọ́n eléyìí tí wọ́n tún ṣe yìí, ó tún máa jẹ́ ohun ìwúrí fún àwọn èèyàn tó wà lápá ibẹ̀ yẹn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń ké gbàjarè síta wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ ṣèrànlọ́wọ́ owó fún wa nípa ti ilé ìgbé tá a máa kó àwọn tí a fẹ́ gbà wọlé lọ́dún yìí ń bí 13, 13,000 ni àwọn fẹ́ gbà wọlé, tí àwọn ò sì mọbi tí àwọn fẹ́ kó wọn sí, torí òyì tó wà nílẹ̀ kò tí ì ká àwọn tí ó wà nílẹ̀ bákan náà. Èyí léyìí ló mú kí ọ̀gá àwọn ọmọ ológun Olúyèdè sọ̀rọ̀ yìí síta. Èmi máa ń rò wípé kò yẹ kó máa jẹ́ àwọn ọmọ ológun tí wọ́n fi ara da àwọn nǹkan láti rí pé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, kò yẹ kí wọ́n máa sún bẹ̀bẹ̀ nǹkan ní pé àwọn fẹ́ léyìí. Ó yẹ ká mú ọ̀rọ̀ àwọn ará bíi lókùnkúndùn. Eléyìí gan ló máa ń jẹ́ kí ìrẹ̀wẹ̀sì dé bá àwọn èèyàn kan tí wọ́n bá fẹ́ wá sínú iṣẹ́ ọmọ ológun láti sọ dímọ̀ pé ẹ wo bó ṣe ń ṣe àwọn tó wà níbẹ̀, káwa tó wá lọ síbẹ̀ rárá rárá rárá, a lè ṣe bẹ́ẹ̀. Eléyìí ló wá jẹ́ kí Olúyèdè máa gbìyànjú láti sọ dímọ̀ pé ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà nídìí ọ̀rọ̀ yìí, ẹ bá wa ṣe àtúnṣe, ẹ ṣe ìrànlọ́wọ́ owó àti àwọn nǹkan tá a nílò fún wa láti lè rí pé ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó múnádóko. Ó dẹ̀ sọ nǹkan níbẹ̀ ní ẹ̀ẹ̀kan nínú ìròyìn tá a kà wá sí etí ìgbọ̀nyín wípé tí gbogbo eléyìí bá kù díẹ̀ káàtó fún àwọn ọmọ ológun, ó dàbí ìgúnkòkò sí ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà ní o. Èyí mo rò wípé ó yẹ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣe ohun tó tọ́ lórí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí ẹnìkan tí ó jẹ́ alága ìgbìmọ̀ tó ń rí sọ̀rọ̀ àwọn ọmọ ológun ti ṣe sọ di mímọ̀ pé àwọn yóò máa wọn ṣe àtúnṣe nípa tibẹ̀ yẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá ibẹ̀ yẹn. A lọ sí ọ̀dọ̀ ìròyìn kan tí ó mú mẹ́nubà tó ní ṣe pẹ̀lú Peter Obi, tí wọ́n sọ di mímọ̀ fún wípé
Wípé ó yẹ kó máa bẹ̀bẹ̀ ní o láti padà sínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní tó bá padà sínú ẹgbẹ́ òṣèlú PDP, ó kúkú ń ṣe é ṣe kó jẹ́ pé ibẹ̀ náà ló ti máa jáwé olúborí. Ó ṣe é ṣe kó jẹ́ pé ibẹ̀ náà ni àlá rẹ̀ àti ìran rẹ̀ ló ti máa wá sí ìmúṣẹ láti lè di ààrẹ lórílẹ̀‐èdè yìí. Kò jẹ́ bí àrùn nǹkan tó ń sọ náà nìyẹn. Wọ́n wá ní wípé táwọn bá tiẹ̀ wá sọ pé ó yẹ kó padà, ó yẹ kó padà, wọ́n ní kí ni? Wọ́n ní ìpinnu ara ẹni ní o, tó pé kí ni èèyàn lè fipá mú ẹṣin lọ sódò, ṣùgbọ́n èèyàn ò lè fipá fún lómi láíláí, wípé ohun tí Peter Obi máa ṣe, ọwọ́ rẹ̀ ló kù sí o. Bó bá wù kó padà, bó bá wù kó má padà.
Yorùbá máa ń sọ nǹkan kan, wọ́n ní tó bá kọ wájú sí ẹ kó tá, tó bá kọ̀yìn sí ẹ kó tá, tó bá kù wọ nìkan kó tún èrò ara rẹ̀ pa. Peter Obi, eléyìí wà fún ọ̀rọ̀ òṣèlú ní ẹ̀mọ́ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe láàárín ara yín. Bó bá ṣe rí lójú wòye, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ wo èyí tí àwọn àjọ ìrànlọ́wọ́ àgbáyé kan sọ, tí wọ́n sọ pé kò sí ìdájọ́ òdodo lórí bí àwọn èèyàn kan ṣe pè fún fífi òpin sí ìṣèjọba tí ò dára, end bad governance, ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé lótìtọ́ ni pé kò tí ì sí ìdájọ́?
Ìdájọ́ òdodo pẹ̀lú àwọn ọmọ kéékèèké àti àwọn èèyàn tí wọ́n pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Ẹ jẹ́ ká gbọ́ láti ọ̀dọ̀ yín. Tẹ́ bá bi mí léèrè, màá sọ di mímọ̀ wípé awífúnni kó tó dání, àgbà ìjàkadì ni. Wọ́n ṣe ìkìlọ̀ fún àwọn ará bíi kó tó di wípé irú ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Bàbá wò ẹ́ rí pé apá àríwá ló ti wáyé jù, níbi tí wọ́n ti bá rántí dáadáa, níbẹ̀ náà ni wọ́n ti ń gbé àsíá orílẹ̀-èdè Russia tí wọ́n ń gbé káàkiri lásìkò náà. Kí ni gbogbo eléyìí túmọ̀ sí? Ẹ wo ọjọ́ náà, ọjọ́ burúkú, ìṣùgbọ́n mímu ó burú jù jáì. Ṣùgbọ́n kí ni a fẹ́ ṣe sí àwọn ọmọ kéékèèké tí wọ́n kó? Wọ́n kó wọn lọ sí ilé ẹjọ́, àti ní a sì rí kà wípé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n padà yọ̀ǹda wọn. Ṣùgbọ́n àwọn àsìkò tí wọ́n lò ní ibi tí wọ́n kó wọn sí yẹn kì í ṣe àsìkò tí àwọn náà máa gbàdúrà irú rẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìgbà náà. Láti bẹ̀rẹ̀, jẹ́ ká lọ sí ìròyìn tó kẹ́yìn nípa ti àwọn àgbẹ̀ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ebonyi. Eléyìí ó máa ń ṣe bẹ́ẹ̀, ó máa kọ wá lóminú púpọ̀ nípa àwọn àgbẹ̀ tó yẹ kí wọ́n máa pèsè oúnjẹ fún wa tí kò fi ní máa sí ọ̀wọ́n gógó oúnjẹ, tí nǹkan ò fi ní máa wọ́n, òun ni wọ́n tún lọ ń, àwọn ni wọ́n tún kì mọ́lẹ̀ tí wọ́n tún jí gbé báyìí. Ẹ wò ó, ìjọba, ààbò tó nípọn là ń béèrè. Àwọn tí ìpínlẹ̀ Ondo tí àwọn ajínigbé sì ń béèrè 100 million fún èèyàn kankan, ibo ló ti fẹ́ jẹ́ kí wọ́n rí? Àwọn Àmọ̀tẹ́kùn tún gbìyànjú, wọ́n tún ṣe ìpalára fún wọn. Ìjọba, ọ̀rọ̀ àwọn aráabí yìí ti ń pọ̀ jù, àwọn àgbẹ̀ ni wọ́n wá ń dojúkọ lásìkò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí kó tó di wípé ó yíwọ́ nípa ti àwọn àgbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò, láti bẹ̀ la máa fi ṣe lọ fún ti àárọ̀ òní. Ó yá, dágbére.
So ẹ̀yin aráalé, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà ọ̀fun ni ò jẹ́ o. Ní báyìí, ibi náà la máa rí mọ́ lójú ètò yín, ètò wa, Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé òdú náà ni mímí ṣàìmọ̀ fọlọ́kọ, èmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá tí gbogbo ènìyàn mọ̀ sí Títí Aláyọ̀. Mo kí yín pé ẹ ṣé gan ni o. Mo ní etí tẹ́ fi ń gbọ́ wa, etí náà kò ní di láṣẹ Èdùà. Ojú tẹ́ sì fi ń wò wá, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ má wàá gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22, YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè sì sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Ẹ ṣé púpọ̀ tẹ́ ń gbọ́ wa. Etí tẹ́ fi ń gbọ́ wò ní di, ojú tẹ́ fi ń wò wọ́ ò ní fọ́ láṣẹ ọba mi aláwòrán bí. Ẹ má gbàgbé pé lẹ́yìn tá a bá kúrò lábala yìí, à ń lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọdún ní mi ò mi kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọjà báyìí, wọ́n á mọ̀ bó dọjà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lẹ́ẹ̀kan sí, lórúkọ gíwá ìkànnì tí a wà yìí àti gbogbo àwọn òṣìṣẹ́ ní ìkànnì BGI TV, ẹ̀yàn á ṣe bẹ́ẹ̀, à ń kí ẹ̀yin olólùfẹ́ wa wípé a kú oṣù tuntun. Oṣù yìí á sàn wá síre, á sàn wá sáyọ̀, àìkú ń balẹ̀ ọ̀rọ̀, àníró ń gbé sọnù bí ò ṣe bí ọmọ nínú oṣù tuntun tí a wà yìí. Once again, happy new month. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹsẹ̀ kùkú grassroots láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Àṣeyọrí ní lánàá o, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù D Tigress tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon níbi ìdíje Afrobasket 2025 gẹ́gẹ́ bí ó ti ṣe ń lọ ní orílẹ̀-èdè Côte d'Ivoire lánàá. Lákojú ikọ̀ agbábọ́ọ̀lù Morocco, a sì ṣe bẹ́ẹ̀, a fìyà jẹ wọ́n pẹ̀lú àmì ayò 83-47. Ẹ̀rí pé ọ̀nà jìn gan tàbí fi ìyà jẹ wọ́n. Ní báyìí, àti pèrègèdè sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, ìyẹn semi-final, níbi tá a ti lọ máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal. Orílẹ̀-èdè Senegal yìí ni wọ́n na orílẹ̀-èdè olùgbàlejò ní àná òde yìí pẹ̀lú àmì ayò 60-60, 66-60 ni wọ́n fi ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Côte d'Ivoire. Ìyẹn tí máa sọ̀rọ̀ nípa Ikọ̀ agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ òun ni mò ń gbìyànjú láti sọ di mímọ̀ fún yín. Ní báyìí, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àwọn obìnrin tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ni wọn yóò máa lọ sí ìpele àṣekágbá gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀. Àwọn náà wọ́n fi ojú sọ́nà láti fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù tí ń fọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ àkọ́kọ́ tí yóò máa gba irúfẹ́ ife ẹ̀yẹ náà fún ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀. Ẹ jẹ́ ká wò ó bí ọ̀rọ̀ bá ṣe jẹ́. Àwọn tó ti wà ní ìpele ẹlẹ́ni mẹ́rin semi-final àti ní Mali, South Sudan, Cote d'Ivoire àti ti orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Victor Osimhen. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tó ti fi ìgbà kan jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, Mutiu Adépọ̀jù, ló ti ṣe àpèjúwe ìpadà Victor Osimhen lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray gẹ́gẹ́ bí èyí tí ó ní ìtumọ̀. Ó ní gbogbo ẹ̀ ní ariwo ti dákẹ́ lé lórí báyìí lẹ́yìn tí agbábọ́ọ̀lù náà ti parí gbogbo ohun tó yẹ kó ṣe láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray lẹ́yìn ọ̀pọ̀ awuyewuye pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dédò yìí, tẹ́ bá rí wípé èrò wìtìwìtì ló kí Victor Osimhen káàbọ̀ ní àná òde yìí láti kí káàbọ̀ wípé ó ṣé o tó tún darapọ̀ mọ́ wa lẹ́yìn àdéhùn àyálò tó lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ẹ wo, Victor Osimhen ni wọ́n ti ń sọ̀rọ̀ rẹ̀ lásìkò yìí nígbà tí Mutiu Adépọ̀jù sọ̀rọ̀ nípa rẹ̀ wípé ẹ wo, ẹ̀bùn iyebíye òun ní Victor Osimhen jẹ́, ó sì ń ṣojú dáadáa fún orílẹ̀-èdè Nàìjíríà níbikíbi tó bá ti láǹfààní láti máa gbá bọ́ọ̀lù. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Victor Osimhen. Ó di ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Tolú Àròkọ Dáre ló ti wà láàárín àwọn agbábọ́ọ̀lù mẹ́ta tí ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ń fi ojú sọ́nà sí ẹni pé àwọn fẹ́ gbé wọn wọlé láti wá rọ́pò agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Italy kan nìyẹn, Mateo Retegui, ẹni tí ó ti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Saudi Arabia. Ikọ̀ agbábọ́ọ̀lù Fulham àti ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn ni wọ́n ti ń sọ dímọ̀ pé àwọn yóò máa figagbága pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta láti rí pé àwọn ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, Tolú Àròkọ Dáre. Ẹ má gbàgbé wípé bí ọ̀rọ̀ bá ṣe ń lọ, a máa fi tó yín létí lórí ọ̀rọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Òun náà ni a ti ń gbọ́ wípé ẹni tí ń ṣe ìgbìmọ̀ ìṣàkóso fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan ni wọ́n ti sọ dímọ̀ pé a ò fẹ́ ìyẹn Christopher Nkunku, a ò fẹ́, ẹni tó ń wọ̀ wá lójú náà ní Adémọ́lá Lookman. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ dímọ̀ pé wọ́n láǹfààní láti gbé Christopher Nkunku, ṣùgbọ́n wọ́n kọ àǹfààní náà sílẹ̀ wípé sẹ́ àní afẹ́ rọ́wọ́ iwájú wa lágbára, ẹni tá a sì fẹ́ òun ni Adémọ́lá Lookman. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń gbé ọ̀rọ̀ náà yẹ̀wò lásìkò yìí, ẹ jẹ́ ká wo bí ọ̀rọ̀ náà yóò ṣe jẹ́, bóyá Adémọ́lá Lookman yóò láǹfààní láti fi ní ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan. Ó dà, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì níbi tí wọ́n ti sọ dímọ̀ pé aṣọ ìgbábọ́ọ̀lù tuntun nọ́mbà 7 ni wọ́n ti fún Florian Wirtz nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, gẹ́gẹ́ bí Luis Diaz ṣe fi aṣọ ìgbábọ́ọ̀lù náà sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich láàárín ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé Wirtz yìí òun ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool láti ní ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ní báyìí, wọ́n ti sọ dímọ̀ pé òun ni yóò máa wọ aṣọ ìgbábọ́ọ̀lù ẹlẹ́ẹ̀keje, ìyẹn nọ́mbà 7. Ọ̀pọ̀ àwọn èèyàn ló ti wọ aṣọ ìgbábọ́ọ̀lù yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool bíi Luis Diaz, Kenny Dalglish, Steve McManaman àti ẹni tí ń ṣe ẹni tó ṣèpinnu ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀, Luis Diaz. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Wọ́n ti ń wò ó wípé ó ṣeé ṣe káwọn máa rọ́pò Andre Onana pẹ̀lú Donnarumma, ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, látàrí ìfarapa èyí tó dé bá Andre Onana àti bí ó ṣe ń ṣe dáadáa fún wọn, wọn ní ẹni tí ọ̀pọ̀ súnkàn òun ni Donnarumma o, ẹni tí wọ́n fẹ́ gbé wọlé láti ní ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Bí ọ̀rọ̀ ní bá ṣe yọjú sí, bó bá ṣe yọrí sí, àmọ́ aláǹfààní láti máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Òníyàn ṣeun lọ́kàn ṣe gbogbo ẹni tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣewọ̀ kò ní bàjẹ́. Níbi làá ọ̀rọ̀ mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ọdún ní mí mi kì í ṣàìmọ̀ fólókó ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti máa gbọ́ ètò yìí. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.